Audio Jungle.
Ẹ káàsán, a kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Àsìkò ọ̀sẹ̀ tuntun. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì BGI TV Yorùbá. Olúṣọlá Oyèlẹ́kàn ló ní ìròyìn ṣáájú. Ẹ gbọ́ kókó tó súyọ nínú ìròyìn náà. Àwọn gómìnà tí wọ́n dìbò yàn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ti bẹ̀rẹ̀ sí ní pè fún kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má mú àmúlùmálà ní bí wọ́n ṣe ń pín owó tó ń wọ àpò ìjọba. Ìjà bẹ́ sílẹ̀ láàrin akọ̀wé àgbà níléeṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Anambra àti olórí ẹ̀ka kan níbi tí wọ́n ti lu olórí ẹ̀ka ọ̀hún náà sínú bákúbálà. Àwọn mọ̀lẹ́bí Mohbad tí ń béèrè fún láti mú àwọn tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ gbangba-gbàngbà wá sí ilé ẹjọ́ sí i. Èèyàn kan ti gbẹ́mìí mì tí wọ́n sì dóòlà ẹ̀mí àwọn 14 níbi ọkọ̀ ojú omi eléyìí tó yí kàtà sínú adágún omi. Àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ 13 ni wọ́n tún ti gbẹ́mìí mì látọwọ́ àwọn Fúlàní darandaran. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà tá a dìbò yàn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, èèyàn People's Democratic Party Governors Forum, ni wọ́n ti pe ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tẹ̀síwájú láti máa rí wípé ọwọ́ wọn mọ́ funfun nẹ̀nẹ̀ lórí bí wọ́n ṣe ń pín owó tó ń wọ àpò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sí ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀. Èyí náà wà lára àwọn tí wọ́n jọ fẹnukò lẹ́yìn ìpàdé olóṣooṣù ilé tí ó wáyé nílùú Jalingo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Taraba lọ́jọ́ Ẹtì Friday yìí. Àwọn gómìnà náà, inú àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ wọn tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Bauchi, Yún Bala Muhammed, òun náà ni wọ́n fi èròǹgbà wọn lórí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe kùnà láti lè máa wẹ̀ yánmọ́ kankan lórí bí owó ṣe ń wọlé àti bí wọ́n ṣe ń ná lórí ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ gbogbo. Ẹgbẹ́ òun náà ti wá rọ ẹ̀ka tó ń rí sí ètò ìṣúná àti ẹni tó jẹ́ olùṣírò owó àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti rí wípé wọ́n lè jú kòkó mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti lè máa tẹ̀lé òfin ti orílẹ̀‐èdè wa Nàìjíríà tí ó lọ ní ìbámu pẹ̀lú bí wọ́n yóò ṣe máa ṣe pínpín owó tí wọ́n ń pa wọlé sí àpò ìjọba ní àwọn ìjọba mẹ́tẹ̀ẹ̀ta tí a ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn gómìnà náà ti wá nàka sí olùṣírò owó àgbà àti ẹ̀ka tó ń rí sí ètò ìṣúná wípé òun náà ni wọ́n fẹ́ máa mú apá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè má sojú abẹ́ǹkó. Ìjọba ìpínlẹ̀ Anambra lọ́jọ́ Àìkú Sunday ni wọ́n ti sọ pé àwọn yóò gbé ìgbésẹ̀ tó yẹ lóní kọ́mọ́nkébé lẹ́yìn ìgbà tí awuyewuye àti ọ̀rọ̀ kan tó jẹyọ jáde níbi tí ìjà ti bẹ́ sílẹ̀ láàrin ẹni tó jẹ́ akọ̀wé àgbà yan permanent secretary ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ àwọn obìnrin àti ìgbáyégbádùn àwọn ènìyàn, arábìnrin Chinwe Achugbo, àti ẹni tó jẹ́ olórí ẹ̀ka kan tó tún jẹ́ obìnrin tí ìjà kan tó bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Arábìnrin Achugbo òun náà ló jẹ́ ọ̀kan lára àwọn akọ̀wé àgbà eléyìí tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún ọ̀jọ̀gbọ́n Chukwuma Soludo eléyìí tí wọ́n ṣẹ̀yàn. Gẹ́gẹ́ bí ìròyìn ti gbé jáde lọ́jọ́ Àìkú Sunday, òun náà ni ìjà náà bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá lọ́jọ́ 15 oṣù tá a wà nínú rẹ̀ yìí, lásìkò ìgbà tí aáwọ̀ kan bẹ́ sílẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ kan tí kò tí ì farahàn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí na ara wọn débi wípé arábìnrin Chinwe Achugbo ọ̀nà arábìnrin kejì dojú bákúbálà. Àwọn tí wọ́n jẹ́ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ẹjọ́ fún mọ̀lẹ́bí olóògbé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, òun náà ni wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ àti àwọn ìròyìn tó ń jẹyọ jáde lórí ikú Mohbad ọ̀hún náà bí ó ṣe ń dé ọwọ́ àwọn ará ìlú. Ẹni tó jẹ́ olórí àwọn tí wọ́n jẹ́ agbẹnusọ fún mọ̀lẹ́bí ọ̀hún náà, ìyún agbẹjọ́rò Táíwò Òdùmọ̀ṣù, nínú àtẹ̀jáde ilé tí ó jáde lọ́jọ́ Àìkú Sunday àná, òun náà ló sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn míì tó ń jẹyọ jáde láàrin àwọn èèyàn náà ló jẹ́ kó máa dé ọwọ́ ọlọ́pàá. Ó wáá fi àsìkò náà rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ilé tí wọ́n bá ní àwọn ọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórí ohun tó ṣekú pa arákùnrin Mohbad ọ̀hún náà láti jáde gbangba gbangba wá láti lè wá fi ẹ̀rí ọ̀hún náà múlẹ̀. Náà ló ń jẹ jáde lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ikú tó ṣekú pa Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba Mohbad ọ̀hún náà ni ó náwó bákan nínú àwọn ilé ẹjọ́ kòrónà náà ló ti wá fi ààyè gbà wọ́n láti gba àwọn ẹlẹ́rìí síwájú sí i. Tá a bá gbàgbé, lọ́dún tó kọjá lóṣù kẹsàn-án, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023, òun náà ni Mohbad jáde láyé lẹ́ni ọdún 27. Alága fún àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lórí omi ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa, Ìpíngazin Ogoniba, lọ́jọ́ Àìkú Sunday àná yìí, òun náà ló ti sọ pé wọ́n ti dóòlà ẹ̀mí àwọn 14 kan tí ẹnìkan tó sì bá omi ọ̀hún náà lọ nínú ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà níbi tí ọkọ̀ ojú omi kan tí ó ti dà sórí omi. Nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀, Ògónìbà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lásìkò ìgbà tí wọ́n ń gbìyànjú àti dóòlà àwọn tí wọ́n jẹ́ èrò inú ọkọ̀ ọ̀hún náà tí wọ́n ń bọ̀ láti inú abúlé kan sí abúlé míì, òun náà ni ẹnìkan lórí sínú omi ọ̀hún náà tó sì gbẹ́mìí mì. Wọ́n ní ọkọ̀ ojú omi ọ̀hún òun ni ó gbé àwọn èèyàn kan láti ìletò kan tí wọ́n pe orúkọ ìletò ọ̀hún náà ní Okube tó gbé wọn bọ̀ ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ìjọ tí àwọn 15 sì wà nínú ọkọ̀ ọ̀hún náà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ohun tó ṣe okùnfà ìjàmbá ọkọ̀ ojú omi ọ̀hún náà ní kò tí ì fojú hàn gbangba gbangba. Ìjọba ìpínlẹ̀ Niger òun náà ló tún ti pe àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun láti lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun wọn padà wá sí ìpínlẹ̀ ọ̀hún náà láti àbí bí àwọn agbésùmọ̀mí àwọn Fúlàní darandaran bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ àròkọ sọ̀rọ̀ ọ̀hún náà. Èyí náà ló ń jẹyọ jáde lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ ọ̀hún náà níbi tí wọ́n ti pa àwọn èèyàn ní ìpakúpa tí wọ́n sì sọ iná sí ilé ìtajà wọn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀, ẹni tó jẹ́ adelé fún gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, Yakubu Garba, ló jẹ́ kí ìdí mímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ní ilé ìgbé gómìnà nígbà tí wọ́n ń ṣe àdúrà fìdáwò fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ 13 eléyìí tí àwọn Fúlàní darandaran tí wọ́n gbẹ̀mí lẹ́nu wọn ní agbègbè Chiroro. Àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ ọ̀hún náà ni wọ́n wà ní abúlé kan ṣoṣo tó jẹ́ abúlé Gúnwá níbi tí wọ́n ti ṣe ìkọlù sí wọn tí wọ́n sì yìnbọn pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní abúlé ọ̀hún náà, tí wọ́n wọ́ àwọn mẹ́rin kan, wọ́n yìnbọn pa àwọn mẹ́ta nínú abúlé, wọ́n sì wọ́ àwọn mẹ́rin kan lọ sí ibi tó jìnnà díẹ̀ síbi abúlé ọ̀hún kó tó di pé wọ́n yìnbọn pa wọ́n. Adelé gómìnà ọ̀hún náà nínú ọ̀rọ̀ rẹ̀ òun náà ni ó sọ wípé èyí náà ló ṣokùnfà ní bí wọ́n ṣe kó àwọn ọmọ ogun kúrò ní ìpínlẹ̀ ọ̀hún náà àti ní agbègbè ọ̀hún náà. Ó ti wá rọ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti bá wọn dá àwọn ọmọ ogun padà sínú ìlú ọ̀hún. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa ní Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn wá síwájú sí àti ètò wa lọ́lọ́kan òjọ̀kan láti máa rí pé ń darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójúpọ̀ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22 náà la wà níbẹ̀. Fún ìpolówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí lọ tí ń bọ̀ lójú àmóhùnmáwòrán yín yìí. Yóò ṣe ṣe o. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn ọ̀hún náà wá sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle.